Ọba. Ó dá ọ̀run ó, ó dá ilé ayé. Ewéko ìgbẹ́ nírúfẹ́ tiwọn. Igi inú igbó ò nírúfẹ́ tiwọn. Ẹranko inú igbó
nírúfẹ́ tiwọn.
Kìnìún ọlọ́lá ijù òfìṣò lórí inú igbó. Ó fènìyàn ṣèkáwọ́ ohun gbogbo nílé ayé. Wọ̀nyí níṣẹ́ Elédùmarè ọba. Ọ̀rọ̀ ayé mi ń mú tọ̀ wá o.
Ọba Elédùmarè.
Adimula ọlọ́wọ́ gbọ́gbọ́rọ́. Ọ̀rọ̀ ayé mi mo mú tọ̀ wá o.
Ọba Elédùmarè.
Bá mi ṣe kó yọrí o, mo bẹ̀bẹ̀ o.
Bá mi ṣe o, bá mi ṣe o, bá mi ṣe ó yọrí o.
Mo mi bẹ̀bẹ̀ lọ́wọ́ rẹ̀ o. Elédùmarè ọba. Bá mi ṣe kó yọrí o.
Ó yọrí o.
Láti ìgbà táláyé ti dáyé o, mo mọ̀. Àwọn ohun kan ní mo mọ̀ tó dá mi lójú, ẹbí mi pé kí ni ara. Òṣùpá ò pé méjì nílé ayé. Ẹgbẹ̀rún méje ìràwọ̀ kò lè mọ̀lẹ́ tó ṣùpá láyé. Bó ti léwu kan kórí àkàlàmàgbò, ó ní láti lẹ́gbẹ̀rún ọdún, dandan nìyẹn. Ìṣẹ́ bá ṣẹ́ mọ́ fógún ọdún o. Bíyà bá jẹ́ mọ́ fọ́gbọ̀n oṣù. Bí o bá pamọ́, ó ní láti sí lẹ́yìn ẹ̀, dandan nìyẹn. Ojú ríbi tí kò bọ́ nílé ayé, mo mọ̀. Àìrè mo mọ̀. Torójúmọ́ òní mọ́ kórógùn márokọ́. Àròkì gbóná dalẹ̀. Adùn nígbẹ̀yìn ewúro. Báyé fẹ́ bí wọ́n fẹ́ o, ó dá mi lójú. Ó dá ẹ dúró náà, ẹyẹlẹgbẹ́ mi o. Ẹ làrọ̀ wá, ẹ làrọ̀ wá o. Òkúta ẹ̀là kó lànà mi síre. Ire ní tolú òkun, ire ní tọlọ́sà. Tójó tẹrun o, ilé alákàn kì í gbẹmí. Kò sẹ́ni tó lè mọ́jọ́ dúró láyé ń bí. Iṣẹ́ Elédùmarè ọba ni o, àfàìlà ọjọ́.
Ọjọ́ bá la máa la pérégedé.
Ojúmọ́ onímọ̀ kórógùn márò kọ́.
Ọjọ́ bá la máa la pérégedé.
Àkùkọ onítọ̀ o, kẹsẹ̀ má rìn o.
Ọjọ́ bá la máa la pérégedé.
Ire lójú ọjọ́ rí, àwa ti ríre o.
Ọjọ́ bá la máa la pérégedé.
Mo mọ̀rọ̀ mi tí Elédùmarè lọ, ọba ìláyé. Àdìmúlà ọlọ́wọ́ gbọgbọrọ tómi jọmọ rẹ̀ nínú ọ̀fìn. Elétí gbóhùn gbàròyé, bá mi ṣe kọ̀rọ̀ mi kó dayọ̀. Kí n níláárí láyé, kí n jẹ́nìyàn láyé. Bá mi ṣe, ìwọ ni mo mọ̀. Ẹni mímọ́ tí ń ṣe ohun mímọ́, tí ń jẹ ohun mímọ́, tó dúró níbi mímọ́, tó fi mímọ́ bora bí aṣọ o. Àràgbá yamuyamu Elédùmarè. Ẹni bá ti gbọ́kàn lólúwa kò ní jogún òfo láyé. Mo ti mọ̀rọ̀ mi tẹ́lẹ̀dùmarè ọba lọ. Bàbá ní kí n máa bẹ̀rù o. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀gbàrá ìfowókòtò.
Ìrẹ̀dákun máa bomi.
Ọ̀gbàrá ìfokòtò láyé o.
Ìrẹ̀dákun máa bomi.
Ìrẹ̀lẹ̀ ayé, àkókò mi ní kó jẹ́. Ire owó, ire ọmọ, àkókò mi ní kó ṣe o. Ìbùkún baálẹ̀ ọ̀rọ̀ kó má bá mi gbé títí dalẹ̀. Ẹlẹ́gbẹ́.
Mi àbí kílẹ̀ ní mo wí? Ọ̀gbàrá ìfowókòtò.
Dákun máa fomi.
Ọ̀gbàrá ìfowókòtò láyé o.
Dákun máa fomi.
Ẹni lọ́wọ́ láyé mọ́, orí mi fún mi ní tèmi o. Ẹni lọ́lá láyé mọ́, ẹ̀dá mi fún mi ní tèmi o. Ẹni lọ́wọ́ láyé mọ́, ẹni lọ́lá láyé mọ́, ẹni lọ́wọ́ láyé mọ́. Alágbára ṣòun láráyé ń fẹ́. Ọ̀gbàrá ìfowókòtò.
Dákun máa fomi.
Ọ̀gbàrá ìfowókòtò láyé o.
Dákun máa fomi.
Ire wo ni mo tọrọ, ìbùkún wo ni mo tọrọ, ire wo ni mo ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba. Gbéga lẹ́nu iṣẹ́, kárí bá ti ṣe.